Without wasting our time, you know, we are so blessed here today.
Yes, sir.
You understand? Put your hands together for Jesus.
Hallelujah.
I'm about to bring somebody forward. Guess what? Today is this person's birthday.
Yes.
Can you imagine that? And he left everything that he should be doing.
Yes.
They want to celebrate him in Nigeria. Several people in United States are calling him, "Come, let us celebrate you." But he has chosen to come here to come and praise God with you.
Yes.
Join me as I bring forward our own brother.
The Bible says.
The Bible says.
Bible says, raise up, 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 raise up. Happy birthday to you. Happy birthday. Join, let's sing for him. Happy birthday, happy birthday, happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord, may the good Lord, may the good Lord bless you. Happy birthday, brother. God bless you.
Thank you so much. Hallelujah. Hallelujah. Li orin wa. Hallelujah wà nínú ìṣe wa. Ọlọ́run mi, bí ayé fẹ́, bí ayé kọ̀. Wọ́n tẹríba fún Olúwa. From my spirit to my soul, until my voice re-echoes. You are worthy of my worship, worthy of my praise. Ẹ gbé orí yín sókè. Everybody. Hallelujah. Bá ń juwọ́ yẹn sí Ọlọ́run báyìí. Ọlọ́run tí ó jẹ́ kó yá wèrè. Ẹ gbé orí yín sókè. Ọlọ́run mi o. Hallelujah. Yeah. Sọlọ́run sí bàbá o. Sí bàbá. Hallelujah. Hallelujah. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Can you lift your hands above your head? Ẹ̀yin lẹ́ ń gbógo fọ́lẹ̀ wa o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀ ẹ̀yìn. Tó bá jẹ́ family member mi ló dúró, wọ́n ti máa fi sáàsì wá mi kiri. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró mi ẹ ṣeun. Mo dúpẹ́ Olúwa o, wípé mo níyàn láti máa sábà. Do I have a testimony in the house? Mo dúpẹ́ Olúwa o, wípé mo níyàn láti máa fọ̀rọ̀ mi lọ. Kábíyèsí, ọpẹ́ lọ́pẹ́ rẹ o, Jésù, ayé ìgbà tí kẹ́rù mi sígbó, Ọlọ́run májẹ̀mú, ọpẹ́ lọ́pẹ́ rẹ o, ayé ìgbà tí kẹ́rù mi dànù. Mo yìn ọ́ Jésù, pé mo ní ọ láti máa sá. Ọlọ́run májẹ̀mú o, mo yìn ọ́ Jésù, pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ́wọ́ ẹ sókè gbà tó máa kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn. Máa kọjá àkàkùfà. Torí wípé ní gbogbo ọ̀nà ẹ ṣé. Can you sing it to him? Ọlọ́run ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá ìyàn lóko. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe. I love the song. Ìyìn ẹ Ọlọ́run wa kàkófà ọba tó ń gbàdúrà lọ́nu. Only the voices.
Ògo yẹ onílé ayọ̀, Ọlọ́run tá a lè bá irọ́ lẹ́nu ẹ̀ ní. Ọba tó
gbọ́ àdúrà títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ o. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀.
Ebenezer eh.
The Bible says, "For thou, O God, art a shield unto me, my glory, and the lifter of my head." If the Lord is the lifter of your head, wherever you are, jump up on your feet and shout, "Hallelujah."
Thank you, Jesus. Can you look at your neighbors to the left and to the right? Say, "My neighbor."
You can touch, you can touch.
Touch him or her. Say, "My neighbor.
See the way you love me. See the way you care for me. You carry my matter
for your head. Oh,
oh sorrow.
In the
Look at him or her. Say, "My neighbor. By the time God is through with me, wàá gbà." The things that are impossible, the things that money cannot buy, they are the things He has done for me. What my mother cannot do, what my father cannot do,
He has done it again and again.
Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa.
Ọmọ ìjọ mímọ́ dà?
Àwa ọmọ ìjọ mímọ́.
Ẹ dìde kẹ́yìn Olúwa.
Hallelujah. Oh.
Raise up.
Hallelujah. Oh. Hallelujah.
Nínú ìṣe wa.
Bí
Bí ayé fẹ́, bí ayé kọ̀. Wọ́n tẹríba fún Dàmúso.
Fún bàbá. Acapella.
Jehovah mímọ́ o, Jehovah mímọ́ jọ̀wọ́, má ṣe lé mi lọ́dọ̀ rẹ̀ o. Nípa òré.
Make some noise. Now, tell your neighbor, say, "Raise am, raise am, raise am." If you are not dancing, you are a suspect. Tell your neighbor, say, "Make way, make way."
Ẹ̀ẹ́. Daddy, ó yá, ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ sẹ́, ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ sẹ́.
Túlẹ̀. Mo rí fídíò yìí, August ní Magọ́sì.
Ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ sẹ́. Ẹni tí ò ní jẹ́ mọ́pẹ́ wá. Ẹni tí ò ní jẹ́ rí jójó.
Kí ló ṣe?
Àdìde láàrin ọ̀pọ̀ ènìyàn, àdìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó yá ààrẹ. Raise am, raise am, raise am. Ah, yeah. This guy, another one in the Hallelujah. My God. Oh, yeah, another one, oh, another one, oh. Ah, another one, another one, no, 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 another one, oh. Ice. Oh yeah, I can carry my body. What are you doing, sir? Ẹ̀mí mímọ́ ẹ ṣé. I can carry my body. Ẹ̀mí. Ó yá kí ló wí? I can. Mímọ́ mímọ́ ẹ ṣé. Daddy, listen, it's amazing how you love me. It's amazing how you do the things you do. Testimonies of the many blessings of the surplus. It's amazing how you love me. It's amazing how you do the things you do, the things you do for me. Testimonies of the many blessings of the Say, give me chance. I want to tell two people. Kúrò, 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 kúrò. Raise up, raise up. I didn't give me chance. So I want to praise my God. Tell somebody, clear the road. Oh. I want to pay money for Jesus. Now only me know what he do for me. Allow me praise my God. Oh. Now only me know what he do for me. Allow me praise my God. Tell somebody, clear the road. Oh. I want to praise my God. Oh. Now only me know what he do for me. Allow me get money for Jesus. So ti ready for it. Oh yeah, face your neighbor. Who dey talk? Wetin God no talk. Who dey talk? Wetin God no talk. Shut up. Rosa. What? I no dey hear wetin devil dey. I no dey hear wetin devil dey talk. Ask your neighbor who dey talk wetin God no talk. Face your neighbor, face your neighbor, face your neighbor. Sọ pé àwọn ò gbọ́ kankan, àgbọ́ kankan, ikú ọmọ, àgbọ́ kankan, ikú ọkọ, ikú aya, àgbọ́ kankan, àwọn ò gbọ́ kankan, àwọn ò gbọ́ anything, àgbọ́ anything. I say who dey talk wetin God no talk. So, Rosa. Ìsìgìnì wà. I no dey hear wetin dem dey talk. I no dey hear wetin dem dey talk. I no dey hear wetin dem dey talk. You say what? I no dey hear wetin dem dey talk. I no dey hear wetin dem dey talk. I no dey. Let's do this one together. Sọ pé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé o. Láti Kétu, Amẹ́ríkà ló ń pè bí. Láti Ṣómólú, Ìyànà Pàjá, Abúlé Ẹ̀gbá, Láti Bàrígà, Òjòdú Bẹ́gà, Owó Ránṣọ́kí. Tell your neighbor, say, where are you coming from?
Where are you coming from?
Ẹlòmíì Mushin ló gbà débí.
Bẹ́ẹ̀ni o.
Sọ pé mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé o, mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ Ìkòròdú náà bí. Mo mọ bí tí mo dé, mo mọ bí tí mo ti begin, mo mọ bí tí mo ń, mo mọ bí inú, mo mọ bí inú, mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé. Wọ́n wá máa fò sókè, jump, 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 sọ pé gbogbo ló. Everybody. Ìjọ mímọ́ tàn náà ògo rẹ̀. Ọmọ sọ́fàdà. Ìmọ́lẹ̀ dé. Òkùnkùn paradà. Ìjọ mímọ́ tàn náà ògo rẹ̀. Ẹ wá wo bó ṣe lọ́dún tó. Ẹ wá wo bó ṣe lọ́dún. Ẹ wá wo bó ṣe lọ́dún tó. Sọ́dọ̀ eléyìí wá wá máa fò sókè bó ṣe ń kọ́. Ṣọ́tì náà ni ó yẹ jump, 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 shout tiriririririririri. Tiriri, yeah, yeah. Tiriri, yeah, yeah. My God. Say, Yahweh Sabaoth. Everybody. Yahweh. Glory. Yahweh. Get yourself a dancing partner. Hold your neighbor, hold your neighbor, hold your neighbor, hold your neighbor. Níbikíbi tó bá wà, you are going to drag your neighbor to the front. Make sure you leave where you are standing. Are you ready? Make sure you drag your neighbor to the front. Are you ready? Come and join me sing hallelujah. You sing. Jehovah Jireh has done me well. Come and join me. Hallelujah. Come and join me. Raise am, raise am, raise am. Hallelujah. Oh. Ó yá, nawọ́ sókè, ó ti ṣí kálẹ̀ bọ̀. Ẹ máa dá kọjọ́ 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 kọjọ́. Fọwọ́ wáṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ókè, ṣèkìrì. Fọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ó yá, nawọ́ ẹ sókè, nawọ́ ẹ sókè. Ó ta lẹ́nu o. Ẹ gbé Jésù sókè sókè o. Gbogbo ọmọ ọlọ́pẹ́ tó ń bẹ níbí, jẹ́ ìrànwọ́ ẹ lókè dáadáa, jẹ́ ìrànwọ́ ẹ lókè dáadáa. Tó bá lọ Jésù, jẹ́ ìrànwọ́ ẹ lókè signify. Ẹ gbé Jésù sókè sókè. Ẹ gbé Jésù sókè. Ọba tó mú kémi lè yẹ, ọba tó mú kémi lè yẹ. Sọ pé orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀, Ọlọ́run o.
Aládé wúrà ni àwímáyẹ̀wù, àsọ̀rọ̀ má tàsé.
Tó bá wá lọ jẹ́ bẹ́ẹ̀, sọ pé everybody go line up. Everybody go line up. On a single file, ladies and gentlemen. Pit is made for those who dig pit. And trouble is given for those who want trouble. But the joy of the Lord give me big, big strength to jump over pit, abeg o. Abeg o. Who dig this pit for me? Who dig this pit go fall inside.
Hold your neighbor like this. At this junction, you are not permitted to stay in one place. Tell your neighbor, say, "Just be going."
Just be going.
Are you ready? Oh yeah, oh somebody, oh somebody.
Somebody now.
Oh somebody. Oh somebody.
Come on now.
Oh somebody. Oh somebody.
Oh somebody.
Oh somebody.
Oh somebody.
Somebody. Oh somebody. Oh somebody. Oh somebody. Oh somebody. Oh somebody. Oh somebody.
Oh somebody.
Oh somebody. Say,
I go dey follow you dey go. I go dey follow you dey go.
Follow, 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 follow you. Follow, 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 follow.
I go dey follow you dey go.
I gonna follow you dey go. Oh yes, sọ pé oh my God, carry me dey go.
Ta ló tó bá Ọlọ́run jà? Ta ló tó gbóná wojú rẹ̀ o?
Ìwọ ta ni? Àti ta ni?
Rẹ́sà.
Ìwọ ta ni àti ta ni? Níwájú ta ni?
Mo ní Jésù.
Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Ló ń ṣẹ́gun.
Jagunjagun ìgbà gbogbo.
Ìbà àwọn àgbààgbà, àgbààgbà, àbàbà níbi gíga. Ìbà àwọn àgbààgbà, àgbààgbà, àgbààgbà níbi gíga. Ìbà àwọn àgbààgbà, àgbààgbà, àgbààgbà níbi gíga. Ó ní ìbà àwọn àgbààgbà, àgbààgbà, àgbààgbà. Wọ́n ní òkè ńlá, ẹ máa wálẹ̀, òkè ṣòro mi ti di pẹ̀tẹ́lẹ̀, ìbànújẹ́ ó ti kẹ́lẹ̀. Farado, farado, what we call this majority. Farado, farado, what we bí o, ta ló bínú sọ́mọ ológo? Whoever would they be? Ta ló bínú sọ́mọ ológo? Ẹ má ṣe bá ọmọ Ọlọ́run jà, yeyeye. Àwọn tí ní Jésù lẹ́yìn láàfin.
Ó yá, kígbe sókè ní. Ta ló tó bá Ọlọ́run jà? Ta ló tó? Rẹ́sà.
Ìwọ ta ni àti ta ni? Ìwọ ta ni àti ta ni?
Mo ní Jésù o.
Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Ló ń ṣẹ́gun.
Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Ìbà àwọn àgbààgbà.
Àgbààgbà, níbi gíga.
Ìbà àwọn àgbààgbà. One, two, go. What are you doing, sir? Ó yá, tell your neighbor, sọ pé ẹnu mi yó, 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 ẹnu mi yó, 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 ẹnu mi yó, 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 ẹnu mi yó máa kọ́ hallelujah sọ bá yé ra yé yé, ẹnu mi yó.
One, two, say.
Steadily. Lọ́dọ̀ tàwa.
Àti ríre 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 gbà.
Before I drop the microphone, hold somebody, hold somebody, hold somebody, hold somebody. Make sure you are jumping together. Are you ready?
Eh.
As you jump, sickness is jumping out of you. The Bible says, strangers will hear my voice and they will jump out of their hidden places. Àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù bójó sá jáde níbi kọ́lọ́fín wọn. Ó yá, jump, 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 jump. Ó yá, shout, hey, yeah, yeah.
Hey, yeah, yeah. Hey, yeah, yeah. Hey, yeah, yeah. Hey, yeah, yeah. Hey,
You shout, "I got joy, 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 joy," everybody.
Joy overflow.
In my life.
In my life.
Olódùmarè bàbá o.
I got
Ooh, ooh.
Joy.
Everybody, I got joy. Oṣù yìí máa ń gọ́ sí fún ẹ. I got joy. Joy, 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 joy.
Joy.
Prophet, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ wá, prophet. Let me teach you a dance.
Ó yá, èmi á gbé body f'Olúwa o. Èmi á gbé body f'Olúwa.
Àtọmọ kékeré àtàgbàlagbà, àtọmọ kékeré àtàgbàlagbà. Gbé, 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 gbé.
À, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ.
Are you ready?
Grrrr, ice. Simple, sir. Are you ready? You can do it. You can do it.
If you want to see Prophet gbé body, make some noise.
Eh.
Èmi á gbé body f'Olúwa.
Èmi á gbé body f'Olúwa. Àtọmọ kékeré àtàgbàlagbà, àtọmọ kékeré àtàgbàlagbà.
Gbé, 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 gbé. Make some noise.
Ah, ah. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí i. Àmọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá bá mi.
Wọ́n ní pé bí kò sí àwọn, wípé kò lè bọ́ sí ibú.
Bàbá bá mi ṣe.
Wọ́n ní kò sáyé lókè o.
Ọwọ́ èkú mi lókè. Àwọn kọ̀ọ̀kan lẹ́ẹ̀mí. Ìyanu lórúkọ yẹn.
Wọ́n ní kò sáyé lókè mọ́.
Ọwọ́ èkú mi lókè. Àwọn kọ̀ọ̀kan lẹ́ẹ̀mí. Ìyanu lórúkọ yẹn.
Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí i. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Wọ́n ní pé bí kò sí àwọn,
wípé kò lè bọ́ sí i. Àmọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Everybody.
Wọ́n ní kò sáyé lókè. Ọlọ́run. Wọ́n ní kò sáyé lókè. Ó wá ìfún mi lókè yìí. Ó yá, look at your neighbor ní lọ́dún tá a wà yìí, Olúwa.
Ọdún táwa yìí, Olúwa.
Ajáwùrà kábì. Ọlọ́run ẹ̀mí o. Ọba mi dé.
Olórí ayé o. Ọba mi.
Ajáwùrà kábì. Ọba mi dé.
Olórí ayé o. Bóyá òní dúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun torí bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sílẹ̀.
Kí n tó gbé máìkì sílẹ̀,
Tell your neighbor, sọ pé ayé yìí bá yẹ yẹ mi yẹ̀yẹ́ mi. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ o, ọpẹ́lọpẹ́ rẹ,
bàbá mi.
Ayé ìbá yẹ yẹ.
Sábàlá tó dènà dè mí, Jésù ti dènà dè. Labalábá tó dènà dè
Ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo yé. Ẹ ṣeun ìgbà gbogbo. From the rising of the sun to the setting of the same. Ẹ ṣeun ìgbà gbogbo. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ pa, pa, pa. Ẹ ṣeun ọjọ́ gbogbo yé. Ẹ ṣeun ìgbà gbogbo.
Àní give me chance o.
Àní ẹ ṣeun ọjọ́ gbogbo yé. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo yé. Ẹ ṣeun ìgbà gbogbo. Oní pé ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo. Ó yá, look at your neighbor, sáré ní I am always happy o. Ọmọ ọlọ́pẹ́ jẹ́ rọ́wọ́ ẹ lókè. Tọ́lọ́run bá lè tẹ̀rí ọ̀tá mi bá, mo láwọn àrà kan tí mo fẹ́ dá.
Àní what are you doing sẹ́? Bá mi gbẹ́rù mi bàbá o, tèmi lè rọ́lọ́gbẹ̀ta. Bá mi gbẹ́rù mi bàbá, bàbá mi gbé, tèmi lè rọ́lọ́gbẹ̀ta. Torí oṣó òye, oṣó tó lóhùn yóò pa
Ọlọ́run èbèrè tó lóhùn yóò parí ìrọ̀rùn. Èèyàn méjì péré ló máa sáré kọrin fún. Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, Olúwa dára sí mi o. Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, Ọlọ́run dára sí mi. Prophet ló gbé sí mi ice. Prophet ló gbé sí mi létí. Ó ní pé August ni mo August, August ni mo August. August ni mo August, ó ti yèrè chara. August ni mo August, August, ó yá sí mi. August ni mo August. Ah, August ni mo August. August ni mo August, ó ti yèrè chara. August ni mo August, August, ó yá sí mi. August ni mo August. August ni mo August. Ó yá sí mi. August ni mo August. Oh yeah, everybody lift up Jesus.
My daddy, my daddy. Your baby is singing. I will be singing and dancing and chanting for the rest. My daddy, my daddy. Be there, be singing.
I will be singing, Lord. I will be singing and dancing. I shall my God who is powerful. What are you doing, sir? I serve a God who is mighty. Oh. This God is a good God. Hallelujah. We call him a miracle. Thank you so much for having me.
Please don't go yet.
Thank you so much.
Wait, wait, wait. Stay where you are. Please stay where you are. Stay where you are. I'd like you to stretch your right hand forward to this wonderful minister of God. Today is his birthday. So we want to declare blessings upon him. Please stretch your right hand towards him. And let's pray that he will live long.
Amen.
This glory will not fade away.
Amen.
That this glory will not die.
Amen.
That it will continue to go higher and higher. Shall we please raise a prayer altar for him? Please pray loudly. Pray, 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 pray. Heavenly Father, we thank you for your son. Bless him abundantly. Release your blessings upon his head. Your star will not go dim. Your light will not die.
You will shine forever. Glory will not depart you. The Lord will keep you alive.